Gbeke gbeke gbeke. Gbagbo ya bra kote, oya bra kote sibo mi di ya bre. Nika wele titi ka ba pa wele aya ngre mo gbeke gbeke gbeke. Gbagbo ya bra kote, oya bra kote sibo mi gbeke yige. Mane ko praya ni o, mane ko praya bene. Nana wo fwe gba nye. Odiba abia kro wo. Odiba abia kro wo. Odiba ko di ba re kro wo. Yoruba kure samu osunya. Ye lora Gbagbo re ko si urwe. Ana odiba pe o. Yoruba kure samu osunya ba. Odulora Gbagbo. Ye ngre mo kore ye ko si urwe. Mane ko praya ni o.
Mane ko praya bene.
Abi ayi mane ko praya ni o.
Mane ko praya bene.
Alana yoro kani o, ayamure abagbagosa. Anana yoro kani ne, ayamu akọ iwuru de. Mane ọnụ ya beni, abi ayi sami ọgba adeni. Sami ọgba adeni o, asane tere ye biri sore. Ana agibe sani, wana bete kpọ faya nine. Makura ma esi to bire nana, ale kpakpa kira no eba. Nani mbuye nsora ke ambuye kike ye mo jagboti nwuruni. Wena la go la go ma jabali. Wena la go la go ayo. Kenya la go tabe o la go ayo. Amakara ngene ye wako buribe Gbagbo wa senoba. Nabo amaka ngene wako buribe ngene mo wa senoba. Merci pour l'indépendance totale de l'Afrique. Oui, tu es le héros. Mes chers frères et sœurs africains, Gbagbo n'est contre quelqu'un. Il nous aime tous. Soutenons-le dans ses actions. Ayobeyo, kudulora Gbagbo, Gbagbo togo yekre matiba, oya kote numa mi ziza ige. Ayobeyo, mwana Gbagbo togo yekre mati, manyi ma Gbagbo gurube, oya kote ziwe mi ziza ige. Sami ọba adebene, Gbagbo ye wuye awara aga yo, awara aga yo, nima ye wuye awara aga ye ne. Kile waki o, kile waki ba wana manyi o. Gbogbo gbagbere kisi o, kile waki ba wana manyi e. Atúndé sire tọkọrọ, kile waki ba wana manyi o. Wele gute gbabẹ, kile waki ba wana manyi e. Nyi agoro krekpe, kile waki ba wana manyi o. O date sowe, kile waki ba wana manyi e. Nyi abaya tó gbọ́dọ̀ gbọ́dọ̀ o, kile waki ba wana manyi e. Gbere daro ba ye bise, kile waki ba wana manyi e. Kana ure suku o, kile waki ba wana manyi o. Kile waki ba wana manyi e. Oya na oya kri o, gie gba na tere segre. Atoko duro ra Gbagbo, ngre mo gie gba na tere segre. Ana nyi sa ko bare, yoro ya pure Gbagbo wa gbe wa ri o. Molu o yi ma yiro, gie gba na tere segre o. Kuduro ra Gbagbo, gie gba na tere segre. Eibe Simono Gbagbo, para o na tere segre. Ya bori ozo mi o, Gbagbo ere na tere segre. Sere ko sukuro seri gata, zaba yo na tere segre. Ana ye yo wa kaba, wa gbagi wana sere ko sukuro seri gata, zaba yi mo re ki ro wuru nyo e. Ye ono na wa ki ye no. Aya sere ko sukuro seri gata mo ri gba abi ataru wo koro ra wo. Abi akoro mo sora gba o, gba o, gba o, gba yo ye. Muya na oye kri o, ye gba na tere segre. Atoko duro ra Gbagbo, ngre mo ye gba na tere segre. Aya sukute, seri ebrebe so, ko buru ma gen, manye manye. Ma Gbagbo ni mo bere ma we. Akoko, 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 akoko. Ayesa, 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 ayesa.
Ayesa, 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 ayesa.